Àwọn bàbá wa kan wà ń bẹ̀. Tẹ́ bá tún wo ẹ̀gbẹ́ mi kejì, ẹ tún rí pé àwọn bàbá wa kan wà ń bẹ̀. A ní patron ẹgbẹ́ ń bí lónìí. Ẹ ti wà wọ́n sà. A ní patron ẹgbẹ́ ń bí lónìí. A dẹ̀ tún ní governor ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà tí wọ́n jẹ́ Lagos State. Ṣùgbọ́n màá fẹ́ kí àwọn fúnra wọn kí wọ́n introduce ara wọn. Lẹ́yìn ìgbà yìí, màá fẹ́ sáré béèrè gbólóhùn kan àbí méjì lọ́wọ́ wọn lórí ìgbòkègbodò ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà jákèjádò ilẹ̀ Yorùbá nílé àti lókè òkun. Bàbá wa.
Ẹ ṣeun, adúpẹ́ o, àdúrà yín ó gbà o.
Ẹ gbà.
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí ni Mr. Jimoh Ayọ̀míkù Abíọ́dún, tí mo jẹ́ patron ní gbogbo ìpínlẹ̀ Kwara State fún Àgbẹ̀kọ̀yà. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, àdúrà yín ó gbà o.
Ẹ ṣé sà.
A wá sí ìlú Ìjẹ̀bú níbi ọdún
Agẹmọ.
Agẹmọ.
Ẹ ọ̀rọ̀ kan ni mo fẹ́ sáré béèrè lọ́wọ́ yín sà.
Ẹ ṣeun.
Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà, ǹjẹ́ lóòótọ́ ni pé Àgbẹ̀kọ̀yà ṣì wà?
Àgbẹ̀kọ̀yà wà dáadáa nílẹ̀ Yorùbá ní àti ayé ìwáṣẹ̀, tí kò sì parẹ́, tí kò sì lè parẹ́ láéláé, tí àwọn bàbá wa fi lọ́lẹ̀ ni.
Ẹ ṣé. Tó wá jẹ́ bẹ́ẹ̀, ǹjẹ́ Àgbẹ̀kọ̀yà ó ní nǹkan kan ṣe pẹ̀lú ìjàǹgbara ilẹ̀ Yorùbá, àti pé ṣé àwọn ìjọba wa, ṣé wọ́n recognize Àgbẹ̀kọ̀yà nígbà tó bẹ̀rẹ̀?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn ìjọba wa mọ̀ pàgbẹ́kọ̀yà ń bẹ, nítorí àwọn bàbá wa kan wà tí wọ́n ti ṣiṣẹ́ fún Nàìjíríà tí wọ́n dẹ̀ ti fi ẹ̀yìn tì. Irú àwọn bàbá wa Ọbásanjọ́, wọ́n mọ̀ nípa Àgbẹ̀kọ̀yà yìí, kò sí ẹ̀yìn wọn tí ó dá wa lójú. Àwọn bàbá tiwa náà ká tiẹ̀ ní wọn sí láyé mọ́, àwọn tí wọ́n fi wá fún tá a bá lọ a bá lọ́wọ́ wọn. Ṣùgbọ́n àwọn tó wà ní aṣíwájú fún wa lónìí nílẹ̀ Yorùbá, àwọn ni a bẹ̀ kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n jẹ́ kí iṣẹ́ àwọn baba ńlá wa tí wọ́n ṣe kó délẹ̀ lérí, torí wọ́n ti ṣe, wọ́n gbé kalẹ̀. Àwọn kọ̀ọ̀kan tó jẹ́ àwọn bàbá wa, wọ́n sì ń gbìyànjú lé lórí, àmọ́ ìjọba gangan àti àwọn bàbá síwájú wa lọ̀rọ̀ kù sí lọ́wọ́. Gbogbo ayé ló mọ̀ pé Àgbẹ̀kọ̀yà wà, ṣùgbọ́n àwọn aṣíwájú wa ń tìdí bọlé láhàn mí sáwò ìlàdẹ̀mọ̀ fi ń gba àdá lọ́wọ́ àgbẹ̀. Wọn ò fi wá hàn àwọn àgbààgbà wa ní Àgbẹ̀kọ̀yà, wọn ò kó ètò wa lé ìjọba lọ́wọ́. Ìlú sì gbọ́dọ̀ wà kó lólórí, ìlú dẹ̀ gbọ́dọ̀ wà kó ní olórí ni. Àgbẹ̀kọ̀yà jẹ́ ẹgbẹ́ tí gbogbo Nàìjíríà mọ̀ pé ń bẹ.
Ó túmọ̀ sí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó túmọ̀ sí wípé Àgbẹ̀kọ̀yà kì í ṣe ẹgbẹ́ kan tí wọ́n lè sọ wípé ó ti kó gbá wọlé àbí pé kí wọ́n má jáde ṣe nǹkan kan mọ́.
Àgbẹ̀kọ̀yà ò lè kógbá wọlé. Gbogbo ẹni tó bá dámọ̀ràn pé Àgbẹ̀kọ̀yà ó kógbá wọlé, wọ́n parẹ́ láyé ni, nítorí àwọn bàbá wa lónìí, àwọn bàbá ńlá wa. Kìí ṣe ẹgbẹ́ mọ́dún PC lẹ̀ ni, kìí ṣe ẹgbẹ́ mọ́dá Yorùbá lè sàn lẹ́ làgbẹ̀kọ̀yà. Ohun àbáláyé ó dàbí òrìṣà tá a bá láyé ní ìtumọ̀ Àgbẹ̀kọ̀yà, nítorí àwọn tá à ń pè ní Àgbẹ̀kọ̀yà, ọ̀pọ̀pọ̀ wọn wà nù lẹ̀ ni.
Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀ pé àwọn tó ń jẹ́ Àgbẹ̀kọ̀yà, ọ̀pọ̀ wọn wà nù ilẹ̀, ṣùgbọ́n ṣá iṣẹ́ wọn ń bẹ láàrin wa lókè èèpẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn ìlú wo, àwọn ìlú wo, àwọn ìlú wo ni Àgbẹ̀kọ̀yà ti dé, àti wípé kí ni nǹkan tí ó ń wá tá a lè sọ pé ó ń wù yín wípé ẹ fẹ́ kí Àgbẹ̀kọ̀yà kó gbéṣe ní àwọn ìlú yẹn? Kí ni àwọn iṣẹ́ Àgbẹ̀kọ̀yà?
Èmi torí Yorùbá àti torí Àgbẹ̀kọ̀yà yìí pé ọmọ Yorùbá ni mí tí mo jáde nínú Ìlọrin ní Ọlọ́jẹ̀, ní ilé Òkúbì Kọ́lá, ìnílé bàbá mi lọ́lọ́jẹ̀ nílọrin. Two, nǹkan tí a fẹ́, Àgbẹ̀kọ̀yà ò lè parẹ́. Má mẹ́nu bà pé ǹjẹ́ ó lè kú, kó lè kú.
Àṣẹ o.
Àgbẹ̀kọ̀yà ò lè kú, wájú ni wọ́n wà, wájú la sì máa máa wà. But Àgbẹ̀kọ̀yà jẹ́ nǹkan tí ó dá kí ìjọba dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n bá wa gbé wọn lárugẹ, kí wọ́n fọwọ́sowọ́pọ̀.
Nǹkan tó jẹ́ ìnira, ìrọ̀rùn ni wọ́n fún Àgbẹ̀kọ̀yà ní Nàìjíríà tí ò lógun lọ, tí ò lákàyìnbọn.
Nǹkan tó jẹ́ ìnira.
Ìnira ní Nàìjíríà, ó jẹ́ nǹkan ìrọ̀rùn.
Ìrọ̀rùn ni fún
fún Àgbẹ̀kọ̀yà tí ò sí pààyàn ìbọn, tí ò sí pé tó jẹ́ káwọn kinní yìí ọmọ jáde ni pé a dúpẹ́ lọ́wọ́ Aláṣíwájú Ahmed Tinubu tó ké gbàjarè fọ́mọ aráyé. Ó ní Yorùbá lọ́kàn, Yorùbá sì dúpẹ́ pé Yorùbá kán lọ́kàn. Arọ̀ wọ́n ìgbà yìí máa tu ayé la ìgbà Tinubu yìí, ó máa rọ Yorùbá lọ́rùn tó Yorùbá ló pera rẹ̀, Yorùbá dẹ̀ ni ọmọ Yorùbá ló dẹ̀ ní Yorùbá lọ́kàn. Ọlọ́run sì gbẹnu rẹ̀ sá àṣẹ, ó sì rí bẹ́ẹ̀. Aṣíwájú Ahmed Tinubu, bàbá wa ni, wọ́n sì mọ̀ túmọ̀ ẹgbẹ́ yìí. Bàbá wa Abíọ́lá, wọ́n mọ̀ ń pa ẹgbẹ́ yìí, wọ́n sì wà nù rẹ̀. Bàbá wa Tinubu, president Nàìjíríà, wọ́n wà nù rẹ̀ nígbà tá inú Àgbẹ̀kọ̀yà yìí, nítorí Afẹ́nifẹ́re náà ló l'Àgbẹ̀kọ̀yà. Inú Àgbẹ̀kọ̀yà ni wọ́n ti yọra wọn. Ìṣọwọ́ àwọn tọ́jà Afẹ́nifẹ́re kò sólòsì nù wọn, alágbára dẹ̀ ni wọ́n. Wọ́n yọra wọn ní kébò ni a sì máa tàn kí ara títàn kí Àgbẹ̀kọ̀yà ló OPC, ara títàn kí Àgbẹ̀kọ̀yà ní Yorùbá lè sàn. Sunday Igboho tó dákọ Yorùbá lè sàn, ọmọ Yorùbá ni, kò pera rẹ̀ yíbò fún yín. Sòkòdẹ dúndùn pé kí ìlú ọ parẹ́, kó gun ọ ṣẹlẹ̀. Ìgbà tí ẹni àwa tí a jẹ́ Yorùbá òkun lọ́wọ́ ńkọ́, ṣé yọ̀ wá wòran kí yọ̀ jẹ́ mọ́rọ́ ọmọ Yorùbá kẹ́ẹ̀dá kò ká ṣe àfọwọ́sowọ́pọ̀. Àwọn olórí wa nínú Àgbẹ̀kọ̀yà, ẹ gbọ́dọ̀ rí Aṣíwájú Ahmed Tinubu. Àìdẹ́gbẹ́ ayé ṣe ní kọ̀rọ̀ yàrá.
Ó túmọ̀ sí wípé bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, òótọ́ ni awuyewuye tá à ń gbọ́ wípé Àgbẹ̀kọ̀yà fẹ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá fún ètò àdúrà ráńpẹ́.
A fi ọwọ́ sí i, gbogbo àgbààgbà Yorùbá ló fọwọ́ sí i pé gbogbo ibi tí à ń pè ní adúlé àwọ̀ Yorùbá, ńgbà tí Aṣíwájú Ahmed ti wọlé yìí, kí wọ́n lọ sí ojú orírun Nàìjíríà káàkiri gbogbo stéètì, kí wọ́n tọrọ àdúrà fún gbogbo Nàìjíríà. Ogun ò ní ṣẹlẹ̀, aburú ò ní ṣẹlẹ̀ sí wa nínú ìlú. Kí wọ́n lọ súre káàkiri stéètì kọ̀ọ̀kan. Ẹ wo ibi tí mo wà yìí níjẹ̀bú Òde yìí, tẹ́ bá wo ẹgbẹ́ mi, gọ́vnà Ògùn sẹ́yìn Lagos State níbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi yìí, nítorí ọ̀rọ̀ Yorùbá ló fi ilé àtọ̀nà rẹ̀ lẹ̀ wá sí. Sọmẹ́nìpà àwọn ìyálòde wa, wọ́n ń bẹ ní ààfin ọba Ìjẹ̀bú Òde báyìí, lọ́dọ̀ ọba làwọn wà tí wọ́n ṣe ìlú Ìjẹ̀bú Òde làwa náà wà yìí. So tí a bá fi ọwọ́ gbéra wa, tí a fàbòsí sínú ẹgbẹ́ yìí, ó dàbí ìpàdé lẹ̀ lérí.
Láì wá fi àsìkò ṣòfò, ẹ ṣé bàbá. Ǹjẹ́ ní kúkúrú ní gbòǹgbò, ọ̀rọ̀ kan wà tó wù yín láti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé gbọ́, àti pé gbogbo ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà jákèjádò àgbáyé, ǹjẹ́ ọ̀rọ̀ kankan wà tó wù yín pé ẹ fẹ́ kí gbogbo wọn gbọ́?
Ọ̀rọ̀ kan wà, ọ̀rọ̀ pọ̀ nù mí, ṣùgbọ́n kò sásìkò lónìí, wọ́n padà lọ gbádùn.
Tó bá ti wà ńbẹ̀ náà, ó yẹ sọ́káyé.
Kí wọ́n kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́. Ìlú Ìlọrin ni mo wà tí mò ń gbé. Àgbẹ̀kọ̀yà jẹ́ ẹgbẹ́ gidi tí ó gbọ́dọ̀ sí ọ̀dàlẹ̀ ń bí ọ̀dàlẹ̀ tó wà ní Àgbẹ̀kọ̀yà ó kú, nítorí wọ́n ti sọ pé ká má dára wa ni wọ́n fi gbé e jókòó. Àwọn bàbá wa mo ò dẹ̀ dára wọn, ọmọ èké kú nínú wọn nígbà náà, gbogbo wọn ni wọ́n gbó kí wọ́n tó máa yọ ọlọ́kọ̀ọ̀kan lọ́dọ̀ Ọlọ́run. A sì bẹ́ lọ́n pé kí tiwa náà ò rí bẹ́ẹ̀, ká má kánjú kú. Ìlú kọ̀ọ̀kan ni wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé stéètì kọ̀ọ̀kan gbọ́dọ̀ mọ̀ yìí pé ìjọba mi ò ìta àgbédání nì. Gọ́vnọ̀ ẹ̀, kọmíṣánná pólísì ìlú kan ó gbọ́dọ̀ mọ̀, gọ́vnọ̀ stéètì kan ó gbọ́dọ̀ mọ̀, ọba ìlú yẹn náà gbọ́dọ̀ mọ̀. Ìkan báyìí lọ́wọ́ àlẹ́ ẹni tí ó bá tẹ́ lọ́rùn kò sí mọ̀ ṣe kínní yìí. Ìjọba ń bẹ, kóòtù wà. Tí wọn ò bá ti ba nǹkan jẹ́, tí wọn ò dàlúrú, tí wọn ò ṣe jàgídíjàgan, ọlọ́pàá ń padà níbi tí aburú ti ń ṣẹlẹ̀.
Ṣùgbọ́n Àgbẹ̀kọ̀yà ò ní padà.
Àgbẹ̀kọ̀yà ò sì lè padà, wọ́n á ṣáájú ọlọ́pàá, ọlọ́pàá máa tẹ̀lé wọn.
Àbí bàbá, ṣé òótọ́ ni fọ́rọ̀ náà tó ń sọ pé Àgbẹ̀kọ̀yà kì í tiẹ̀ lò bọ́n, pé Àgbẹ̀kọ̀yà ò gbọ́kànlé bọ́n?
Àgbọ́kẹ̀lé ìbọn kankan, kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá yìnbọn.
Tágbẹ̀kọ̀yà bá fẹ́ ṣiṣẹ́.
Tá a bá fẹ́ ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá, ọ̀rọ̀ pàǹkó bọn lọ́kọ̀ àwọn bàbá wa èsì pé bọn ni wọ́n fi jẹ́ ọkọ̀.
Ṣùgbọ́n kì í ṣẹ̀ṣẹ̀ tọ́mọ Àgbẹ̀kọ̀yà bá gbé bọ́n dání.
Kì í ṣẹ̀ṣẹ̀.
Torí jagunjagun ni wọ́n.
Kí wọ́n mọ̀ wọ́n ní security. Àgbẹ̀kọ̀yà, ẹgbẹ́ ajìjàgbara ilẹ̀ Yorùbá l'Àgbẹ̀kọ̀yà, ológun àkọ́kọ́.
Ó túmọ̀ sí pé kó tó di pé a ní sójà, a ní àmì, a ní ọlọ́pàá.
Àwọn bàbá wa ni.
Àgbẹ̀kọ̀yà gangan ló kọ́kọ́.
Tí wọ́n bá gbá ara gànà, wọ́n gbọ́dọ̀ mú bọ̀ jáde. Tí àwọn bàbá wa bá nawọ́ báyìí, ibi tí wọ́n nawọ́ sí, igi bẹ́ẹ̀ lè gbọ́dọ̀, ó gbọ́dọ̀ máa kú.
Àwọn agbára bẹ́ẹ̀ dẹ̀ ṣì wà.
Ní agbára ògo ní ọ̀dọ̀ Ọlọ́run.
Tí àwọn àgbààgbà bá gba Àgbẹ̀kọ̀yà láàyè láti ṣiṣẹ́.
Ayé ọmọ mọ̀ rojú o.
Ẹ ṣe, kò jẹ́ bó ṣe jẹ́. Àwọn èèyàn fẹ́ mọ orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Èmi ni Mr. Jimoh Ayọ̀míkù Abíọ́dún tí mo wá láti ìpínlẹ̀ Kwara State.
Orúkọ oyè yín nínú Àgbẹ̀kọ̀yà?
Èmi ni Patron fún gbogbo Àgbẹ̀kọ̀yà ní Kwara State, tí mo jẹ́ bíbí inú ọmọ Alhaji Abdulkadir Ọba Àjàrà ní Kwara State.
Ẹ ṣeun gan. Kò jẹ́ bó ṣe jẹ́. Ní agbára Ọlọ́run Elédùmarè, màá tún wá ìgbà tí màá farabalẹ̀ jẹ́ kẹ́ tún pàdé ẹni tó jẹ́ bí olùdarí nílùú Èkó, fáwọn tí ò mọ̀ wípé Àgbẹ̀kọ̀yà ti wà lẹ́kọ̀ọ́. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, ẹ̀ gbóhùn olùdarí tí wọ́n máa ń pè ní, tí wọ́n ń pè àpélé ẹ̀ ní governor Àgbẹ̀kọ̀yà lẹ́kọ̀ọ́. Ẹ máa bá wọn sọ̀rọ̀ láìpẹ́. Yàtọ̀ sí ẹ máa gbóhùn wọn láìpẹ́. Bàbá yìí jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ní Nàìjíríà. Bó ṣe jẹ́ lẹ ti gbọ́ yẹn. Then láìpẹ́ láì jìnnà, ẹ̀ tún gbóhùn governor Àgbẹ̀kọ̀yà ní Ogun State. Bí a ṣe máa máa tọ́ gbogbo ilẹ̀ Yorùbá káàkiri nìyẹn. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá máa rójú, máa ráàyè o. Ẹni bá ní kò ní rójú, kò ní ráàyè. Ayé ẹ̀ tí wọ́n ní ò ní rójú, ayé wọn ní ò ní ráàyè. Àwọn Ọlọ́run máa bá wa fi pamọ́. One love keep us together. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọ́pẹ́, tí gbogbo ènìyàn mọ̀ sí Wòlíì Akọrin. Tẹ̀síwájú Adúláwọ̀. Thank you.